Lord, hallelujah. Gbogbo alààyè pátá, a kí wa pé a kú òwúrọ̀, a káàbọ̀ sí ìpàdé Ẹ jẹ́ kí a gbàdúrà. Somebody shout hallelujah. Amen. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run láti inú ọkàn rẹ̀. Máa sọ fún Olúwa pé Olúwa ò ṣé. Máa yin Ọlọ́run tó dára sí ọ. Yin Ọlọ́run tó pa ọ́ mọ́ láti rí òní tí ṣe ọjọ́ kejì nínú oṣù kejì nínú ọdún 2021. Ó yá, máa yin Olúwa láti inú ọkàn rẹ. Bẹ̀rẹ̀ sí ní fi ayé rẹ yin Ọlọ́run. Ẹnu rẹ máa fi yin Ọlọ́run. Ìdí tí mo ní kó fi ayé rẹ yin Ọlọ́run ni wípé ó ṣì wà láyé, ó ṣì wà láàyè, ó sì jẹ́ àlàyé ọkàn. Máa yin Ọlọ́run láìnú rẹ níbikíbi tó bá wà. Máa sọ fún Ọlọ́run wípé Olúwa ò ṣé fún ìdásí àti ìdáàbòbò ẹ̀mí mi. Nítorí pé ìwọ Ọlọ́run ló pa mí mọ́, ìwọ ló dára sí mi, ìwọ ló ṣe mí ní àlàyé ọkàn. Máa yin Olúwa fún oore rẹ̀. Yìn ín nítorí iṣẹ́ ìyanu rẹ̀. Yìn ín nítorí ọ̀pọ̀ àánú rẹ̀ lórí rẹ. Yìn ín nítorí ọ̀pọ̀ àánú rẹ̀ lórí àwọn ọmọ rẹ. Yìn Ọlọ́run fún ọ̀pọ̀ àánú rẹ̀ lórí ìdílé rẹ. Alààyè tó ń gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́, máa yin Olúwa nítorí pé Olúwa dára. Gbóhùn sókè, máa sọ fún Ọlọ́run pé Olúwa ò ṣé. Níbikíbi tó bá wà, bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Nítorí pé ibi gbogbo ni Ọlọ́run alágbára wà. Kò sí ibi tí bàbá mi ò sí o. Ó ń gbọ́ àdúrà níbi gbogbo. Máa yìn ín láti inú ọkàn rẹ. Fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òkú ò lè yin Olúwa, ìwọ tó ń gbọ́ ohùn mi. Èmi àti ìwọ tá jẹ́ alààyè nìkan la lè lanu yin Ọlọ́run. Nítorí pé ní ipò òkú kò sí orin ọpẹ́. Wá orin kan lẹ́nu rẹ máa fi yin Olúwa. Máa sọ pé ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́, ní gbogbo oṣù ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Máa yin Olúwa láti inú ọkàn rẹ. Yin Ọlọ́run nítorí títóbi ní orúkọ rẹ̀. Orúkọ bàbá yẹn ò ní àfiwé. Bẹ̀rẹ̀ sí ní yìn láti inú ọkàn rẹ. Torí pé Olúwa ṣeun fún ọ. Nítorí náà ó yá máa yọ̀. Ọlọ́run tó pa ọ́ mọ́ ní àlàáfíà pípé. Ọlọ́run tó mú ọ wà láyé. Ọlọ́run tó mú ọ wà láàyè. Ọlọ́run tí ò jẹ́ kó rí ìbò sí ibi. Ọba tí ò jẹ́ ká yóò béèrè pé Ọlọ́run rẹ dà. Ọlọ́run tí ò jẹ́ ká yóò fi ọ́ ṣẹ̀sín. Kò tún wà láyé lónìí ọjọ́ kejì, oṣù kejì, ọdún 2021. Máa yin Olúwa, ìwọ alààyè tó ń gbóhùn mi. Gbogbo ẹ̀yin alààyè tájùmọ̀ ń gbàdúrà, ẹ yin Ọlọ́run. Nítorí pé Olúwa dára sí èmi àti ìwọ. Ìbá má ṣe pé Olúwa pẹ̀lú wa, kí ni kí àwa ìbá tiẹ̀ máa wí? Ó yá, yin Olúwa láti inú ọkàn rẹ. Ọlọ́run ààbò ni o, aláàánú ni, olùdábàbádámọ̀ràn ayé rẹ ni, Ọlọ́run tó ń tì ọ́ lẹ́yìn ni, ọba tí ò jẹ́ ó dẹni ẹ̀tẹ́ láwùjọ, Ọlọ́run tó ń gbé ọ ró nínú ara àti nínú ẹ̀mí. Ó yá, yin Olúwa, yin Olúwa, yin Olúwa. Alààyè, yin Ọlọ́run nítorí pé Olúwa dára sí ọ. Olúwa dára lọ́pọ̀lọpọ̀. Títóbi bàbá yẹn ò láfiwé. Àánú rẹ̀ pọ̀ kọjá. Yin Olúwa, ìwọ alààyè o. Ìwọ tó wà láyé, ìwọ tó wà láàyè, ìwọ tó ń jẹ́ ènìyàn lọ́wọ́lọ́wọ́. Ó yá, máa yin Olúwa. Títóbi ni Olúwa. Orúkọ rẹ̀ kò láfiwé. Àánú rẹ̀ pọ̀ síbẹ̀. Ó yá, yin Ọlọ́run. Àánú Ọlọ́run pọ̀ lórí rẹ o. Oore rẹ̀ pọ̀ lórí rẹ. Títóbi rẹ̀ pọ̀ nínú ayé rẹ. Yin Olúwa. Ní ìwọ̀nba 30 ìṣẹ́jú tèmi àti rẹ fẹ́ lò níwájú Olúwa ní kùtù òwúrọ̀. Yin Ọlọ́run, sọ fún pé Olúwa ò ṣé. Olórin sọ wípé dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún pé ó ṣeun, sọ fún pé ó ṣeun. Gbogbo ènìyàn, ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá, ẹ sọ fún pé ó ṣeun. Máa yin Olúwa láti inú ọkàn rẹ. Yin bàbá yẹn nítorí pé ó ṣeun nínú ayé rẹ. Òun ló máa pa ọ́ mọ́, òun ló dá ọ sí. Ó ní ó jẹ́ olùgbàdé ayé, ó ní ó jẹ́ kógun ayé ó borí rẹ. Ó ní ọgbà kọ́ta fi ọ́ ṣẹ̀sín o, torí pé ìlú tí ọ̀kà ń dún ìlú kówúkówó ni. Ó ní ọjà kó kọ́ta fi ọ́ ṣẹlẹ́yà. Yin Ọlọ́run yẹn láti inú ọkàn rẹ. Bíbélì wí pé ohun rere ni láti máa fi ọpẹ́ fún Olúwa. Alààyè, yin Olúwa nítorí pé Ọlọ́run dára sí èmi àti rẹ. Ọlọ́run tó dára sí wa, Ọlọ́run tó fi àánú dùn wá nínú, Ọlọ́run tó ń pa wá lẹ́rìn ní gbogbo ìgbà, pàápàá ó tún mú wa rí òní. Mo fẹ́ kó o rántí o, Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ti ṣègbé, ọ̀pọ̀ náà ń wá tí wọn ò rí, ọ̀pọ̀ ti dẹni àkọlẹ̀gbìn, ọ̀pọ̀ ń sọkún lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run tí ò jẹ́ kí ìwọ sọkún, yìn Ọlọ́run yẹn láti inú ọkàn rẹ. Bó o tilẹ̀ sùn ní àlàáfíà, o tún jí ní àlàáfíà. Ó yá, máa yin Olúwa, alààyè, yin Ọlọ́run. Yìn ín nítorí iṣẹ́ agbára rẹ̀ nínú ayé rẹ. Yìn ín nítorí ọ̀pọ̀ àánú rẹ̀ tó fi yí ìwọ àti ìdílé rẹ ká. Bí kò bá sí àánú Ọlọ́run, àwa ìbá ti ṣègbé o, torí pé àánú rẹ̀ gbé wa ró. Ó yá, yìn Ọlọ́run. Ní ojoojúmọ́ tó ń rí gbà, yìn fún oore ojoojúmọ́, yìn fún oore wákàtí dé wákàtí, yìn Ọlọ́run yẹn fún oore ìṣẹ́jú dé ìṣẹ́jú. Ọlọ́run tí ò jẹ́ kébi ó pa ọ́, ọba tí ò jẹ́ ó gbégbá bára kó o tó jẹun. Àní ó yin Olúwa, ìwọ alààyè, ìwọ tó ń gbọ́ ohùn mi, máa sọ nínú ọkàn rẹ pé Olúwa ò ṣe é. Máa yin Ọlọ́run gẹ́gẹ́ bí mo ti ṣe ń pè àdúrà yìí jáde pé Olúwa ò ṣe é nínú ayé mi. Ọlọ́run tí ò jẹ́ ń tọrọ jẹ, ọba tí ò jẹ́ ká yóò fẹ́ gba fún mi lóúnjẹ jẹ, Ọlọ́run tí ò sọ mí sípò tí mi ò fẹ́, ọba tí ò gbà kọ́ta fi mí ṣẹ̀sín. Yin Ọlọ́run nínú ọkàn rẹ, òun ló dára sí ọ, òun ló pa ọ́ mọ́, òun ló mú ọ jẹ́nìyàn, òun ló mú ọ ṣakọ. Bí kò bá sí tọlọ́run, ta ni èmi àti ìwọ láti ṣakọ? Ó yá, yin Ọlọ́run yẹn pé Olúwa ò ṣe, yin bàbá yẹn pé ó ṣeun. Ògo ni fún orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ já sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà wa láti má lè rí àánú gbà nínú oṣù kejì yìí. Olúwa kó fi àánú dáríjì. Pàápàá lónìí ọjọ́ kejì oṣù kejì ọdún 2021, ẹ rí àmì tó wà níbẹ̀, 2/2/2021. Ẹ jẹ́ á yìn sọ fún Ọlọ́run pé gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi èyí tí ò ní jẹ́ kí n rí ojú rere, Olúwa jọ̀ọ́ dáríjì mi. Ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá mi, ní kùtùkùtù òwúrọ̀ ni mo ké pè ọ́ Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ọ, ẹ̀ṣẹ̀ tó lè dènà ayọ̀ mi, ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ kí n rí àánú gbà, ẹ̀ṣẹ̀ tó lè mú mi rìnrìn àjò oṣù kejì lásán, Olúwa jọ̀ọ́ dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fìyà jẹ ayé mi, Olúwa dáríjì mi. Ẹ pé orúkọ Jésù, ẹ máa sọ fún Ọlọ́run, bàbá ẹlẹ́ṣẹ̀ ni mí, má ro ti ìwà mi o, má ro ti ìṣe mi, má ro ti ọ̀rọ̀ ẹnu mi, sá ti fi àánú dáríjì mi. Béèrè fún àánú Ọlọ́run. Bíbélì wípé àánú Ọlọ́run ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Béèrè fún àánú tí ń dáríjì, àánú tí ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, àánú tí kì í rántí ẹ̀ṣẹ̀. Sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́ fi àánú rẹ dáríjì mi, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, ẹ̀ṣẹ̀ tó lè dènà ire fún mi nínú oṣù yìí, ẹ̀ṣẹ̀ tó lè má mú mi rí àánú gbà, ẹ̀ṣẹ̀ tó lè mú mi máa pe ìwọ Ọlọ́run lásán lójoojúmọ́. Olúwa nínú àánú rẹ dìde, ó yá fi àánú dáríjì. Sọ fún Ọlọ́run, sọ fún, sọ fún, sọ fún Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o, má rántí ẹ̀ṣẹ̀ mi Olúwa. Àwa ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa ró mi ní agbára tí màá fi rìnrìn àjò oṣù kejì láìsí ìdádúró. Àwọn ọmọ Ọlọ́run, tí ènìyàn bá ní ìdádúró kò lè rìnrìn àjò. Ènìyàn tó bá ní ìdádúró, àìmọye nǹkan ló lè dá èèyàn dúró. Àìsàn lè dá èèyàn dúró, owó lè dá èèyàn dúró, àìmọye nǹkan ló tiẹ̀ lè dá ayé èèyàn dúró. Ọ̀tá lè dá ayé èèyàn dúró láti má lè jẹ́ kí ayé èèyàn ó tẹ̀síwájú. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan, bàbá mi o, Olúwa wọ̀ mí ní agbára èyí tó tó rìnrìn àjò oṣù kejì láìsí ìdádúró. Ó yá, ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ìwọ ni mo pè lówùúrọ̀ yìí. Ẹ wọ̀ mí ní agbára èyí tí ọ̀tá ò lè dá dúró. Ẹ̀yin àyànfẹ́ tá a jọ ń gbàdúrà yìí, ẹ sọ fún Ọlọ́run, Olúwa wọ̀ mí lágbára tí èèyàn ò lè dá dúró. Tí ọ̀tá bá dé sínú ayé ènìyàn, wọ́n á máa dá ènìyàn dúró. Ogun ìdílé á máa dá èèyàn dúró. Ìpìlẹ̀ ènìyàn á máa dá èèyàn dúró. Àwọn ìwà àwọn bàbá ènìyàn látijọ́ máa ń dá èèyàn dúró. Pé Jésù lẹ́ẹ̀kan, Olúwa jọ̀ọ́, agbára tẹ́nikẹ́ni ò lè dá dúró nínú oṣù tí mo wà yìí, Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ àwọn ọmọ mi. Jọ̀ọ́ bó bá ti ń gbàdúrà, ẹ máa rántí àwọn ọmọ rẹ, rántí aya rẹ, rántí ọkọ rẹ. Máa pe Jésù yẹn ní gbogbo ìgbà. Sọ fún pé Olúwa wọ̀ mí lágbára, agbára tẹ́nikẹ́ni ò lè dá dúró. Olúwa ó yá yọ̀ǹda rẹ̀. Agbára tí ọ̀tá kì í dá dúró, Olúwa yọ̀ǹda rẹ̀. Agbára tí òkùnkùn ò lè dá dúró, Olúwa yọ̀ǹda rẹ̀. Béèrè fún agbára. Sọ fún Ọlọ́run, wọ̀ mí lágbára. Olúwa ró mi ní agbára, agbára tí ọ̀tá ò lè dá dúró. Olúwa ó yá gbé wọ̀ mí. Ayé mi gba agbára. Sọ fún Ọlọ́run, ayé àwọn ọmọ mi gba agbára. Ẹ̀yin ọmọ ológo mi, ẹ gba agbára. Agbára tí òkùnkùn ò lè dá dúró, agbára tí àìsàn ò lè dá dúró, agbára tí ọ̀tá ò lè dá dúró nínú oṣù kejì yìí, Olúwa wọ̀ mí lágbára. Mo ké pe ọ lówùúrọ̀ yìí ní kùtùkùtù. Olúwa, ìwọ ni mo jí fi ẹnu mi ké pè. Olúwa ró mi ní agbára èyí tí ènìyàn ò lè dá dúró. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á pe Jésù. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ìbá má ṣe pé Olúwa Tó ti wà nípa tiwa, kí làwa ìbá máa sọ nígbà tí èṣù gbógun dìde? Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Olúwa, má jẹ́ kí ọ̀tá orí mi gbéṣe nínú oṣù yìí, nínú ọdún yìí. Má jẹ́ kí ipá ènìyàn ó ká mi. Ọwọ́ ọ̀tá má jẹ́ ó tẹ̀ mí. Má jẹ́ kálágbára ó borí mi. Ẹ gbàdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá mi o, nínú oṣù kejì yìí, nínú ọdún 2021, Olúwa, má jẹ́ kí ọ̀tá ó borí, má jẹ́ kí ọ̀tá ó rọ́wọ́ múnú ayé mi, má jẹ́ kọ́tá orí mi gbéṣe. Ipá ọ̀tá má jẹ́ ó tẹ̀ mí. Ẹ sọ fún Ọlọ́run, nínú oṣù kejì tí mo wà yìí, Olúwa, má gbà kọ́tá ó borí o. Má jẹ́ kí ipá ọ̀tá ó tẹ̀ mí. Ipá ọ̀tá má jẹ́ ó ká mi. Má jẹ́ káyé ó rí mi mú. Ọwọ́ ọ̀tá má jẹ́ ó borí o. Alágbára ayé má jẹ́ ó borí. Ìkà ènìyàn nínú ayé mi má jẹ́ kán borí. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run mi, ó yá, pa mí mọ́ nínú ìrìn àjò mi. Olúwa, máa tọ́ mi. Ọlọ́run mi, máa ṣọ́ mi. Olúwa, máa ṣàbò lórí mi. Olúwa, má jẹ́ kọ́tá ó borí. Má jẹ́ káyé ó rí mi gbéṣe. Ipá ọ̀tá má jẹ́ ó tẹ̀ mí. Òkùnkùn má jẹ́ ó lágbára lórí mi. Gbogbo ọwọ́ tí òkùnkùn bá gbé nínú ọdún yìí, nínú oṣù yìí, lórí mi, lórí ọmọ, lórí ọkọ, Olúwa, jẹ́ wọ́n fi nara wọn. Gbogbo ipá tí ọ̀gá bá gbé, Olúwa, sọ di asán. Jésù Olúwa wa, àmín. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Gbogbo ọwọ́ tí gbogbo aṣọ tí ọ̀gẹ̀dẹ̀ bá wọ̀ láyé, ó máa ń ya gbẹ̀yìn ni. Ẹ pariwo, ta ló lóun ó ní mi lára nínú oṣù yìí? Olúwa, jẹ́ kó faṣọ aya rẹ̀ jẹ́ kó ya wèrè. Ẹ gbàdúrà, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, gbogbo aṣọ tí ọ̀gẹ̀dẹ̀ bá wọ̀ láyé, ó máa ń ya gbẹ̀yìn ni. Olúwa, gbogbo ẹ̀dá ènìyàn tó bá lóun fẹ́ fi ara ní mí nínú oṣù yìí, nínú ọdún yìí, Olúwa, jẹ́ ó ya wèrè lójijì. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo aninilára ayé mi, Olúwa, sọ wọ́n di wèrè òjijì. Ẹ pariwo, ẹ sọ̀rọ̀ yìí jáde. Gbogbo ẹ̀dá ènìyàn, gbogbo alágbára ayé, ètò lòun ó ní mí lára nínú ọdún yìí, pàápàá nínú oṣù yìí, ètò lòun ti tàka sí ayé mi pé màá gbà, ẹ̀yin ọ̀run, ẹ dìde, ó yẹ ẹ jẹ́ kó. Olúwa wa, àmín. Somebody shout hallelujah, hallelujah. Ẹ̀kọ́ kíkà wa fún ìsìn òwúrọ̀ yìí, òun la máa rí nínú Psalm 3. A ó kà láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ tí ó parí. Èyí ni àdúrà òwúrọ̀ fún ìrànlọ́wọ́ láti ọwọ́ Ọlọ́run. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Àwọn tí ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tí ó dìde sí mi, ọ̀pọ̀lọpọ̀ lé àwọn tí ó ń wí ọkàn ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ Olúwa lé asà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Èmi fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Èmi dùbúlẹ̀, mo sì sùn, mo sì jí, nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n rọ̀gbà yí mi ká. Dìde Olúwa, gbà mí Ọlọ́run mi, nítorí ìwọ ni ó lu àwọn ọ̀tá mi lé egungun ẹ̀rẹ̀kẹ́. Ìwọ sì ká eyín àwọn ènìyàn búburú. Tí Olúwa ní ìgbàlà, ìbùkún rẹ̀ sì ń bẹ lára àwọn ènìyàn rẹ̀. Kí Olúwa kí ó bù sí ọ̀rọ̀ yìí, èyí tí a ti gbọ́ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àkọlé àdúrà òwúrọ̀ yìí ni Olúwa dìde gbà mí. Somebody shout hallelujah. Olúwa dìde gbà mí. Ẹ jẹ́ á pe Jésù. A fẹ́ lọ gbàdúrà níwọ̀nba ìṣẹ́jú tó kù tá a máa lò. Olúwa dìde nínú oṣù yìí, ó yá, gbà mí lágbàtàn. Gbogbo ọwọ́ ọ̀tá, gbogbo ọwọ́ òkùnkùn èyí tó wà nínú ayé mi, Olúwa bá mi tì í jáde. Olúwa gbà mí lágbàtàn. Ẹ gbàdúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá mi o, Olúwa dìde nínú oṣù kejì tí mo wà yìí, ó yá, gbà mí lágbàtàn lọ́wọ́ àwọn ènìyàn búburú, lọ́wọ́ ìka ènìyàn, lọ́wọ́ àwọn ọ̀tá tó rọ̀gbà yí mi ká. Olúwa dìde, Olúwa gbà mí tọmọtọmọ, Olúwa gbà mí tilétilé mi. Ẹ̀yin tẹ́ gbà lórí afẹ́fẹ́ tàjùmọ̀ ń gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa, pẹ̀lú ọwọ́ agbára rẹ, Olúwa dìde, ó yá, gbà mí. Àwọn ọmọ mi, Olúwa bá mi gbà wọ́n lágbàtàn. Má jẹ́ kí ipá ọ̀tá ó ká mi. Ipá èṣù má jẹ́ ó tẹ àwọn ọmọ mi. Ọwọ́ ọ̀tá má jẹ́ ó borí. Alágbára má jẹ́ ó borí o. Sọ fún Olúwa, Olúwa dìde. Olúwa wa, àmín. Àwọn ọmọ Ọlọ́run, mo fẹ́ ká mọ̀ pé Olúwa lè asà wa.
Òun sì ní ògo wa, òun ní olùgbé orí wa sókè. Ẹ jẹ́ á pe Jésù lẹ́ẹ̀kan. Olúwa dìde nínú oṣù kejì yìí, Olúwa gbé orí mi sókè. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá mi o, Olúwa dìde nínú oṣù kejì yìí, ó yá gbé orí mi sókè, torí pé ìwọ ni asà mi, ìwọ ni ògo mi, ìwọ ni olùgbé orí mi sókè. Olúwa dìde, Olúwa gbé orí mi sókè, tọmọtọmọ, tilétilé mi, Olúwa gbé wa sókè. Oṣù kejì yìí ṣe ní oṣù ìrọ̀rùn fún mi, ṣé oṣù kejì ní oṣù ayọ̀ mi. Olúwa dìde, Olúwa gbé mi sókè, Olúwa gbé àwọn ọmọ mi sókè. Ẹ̀yin àyànfẹ́ tájùmọ̀ ń gbàdúrà lówùrọ̀ yìí, ẹ sọ fún Ọlọ́run, Olúwa ṣe ìgbédìde àti ìgbésókè. Gbogbo ibi tí ìrẹ̀sílẹ̀ ti wà nínú ayé mi, Olúwa dìde, ó yá gbé mi sókè. Ayérayé dìde, Olúwa gbé mi sókè. Ìwọ ni asà mi, ìwọ ni ògo mi, ìwọ ni olùgbé orí mi sókè. Olúwa dìde, ó yá gbé mi sókè. Lọ́wọ́ mi bí oṣù yìí ti ń lọ, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi nínú àdúrà yìí, ẹ pé Jésù, ẹ sọ fún Ọlọ́run, Olúwa dìde lábẹ́ bó ti lè wù kó rí fún ìrànlọ́wọ́ mi, fún ìrànlọ́wọ́ àwọn ọmọ ológo tó fún mi, fún ìrànlọ́wọ́ ọkọ, fún ìrànlọ́wọ́ aya mi. Olúwa dìde, ẹ sọ̀rọ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ayérayé nínú oṣù yìí, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ àgbà eléyìí ká fi kásẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ yẹn sọ, ó ní èmi ò fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Àwa ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká kígbe sí Olúwa, dìde kí o gbọ́ ohùn mi. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Olúwa, èmi fi ohùn mi kígbe sí ọ ní kùtùkùtù òwúrọ̀. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, Olúwa gbọ́ ohùn ẹ̀bẹ̀ àti àdúrà mi. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá mi, èmi fi ohùn mi kígbe sí ọ ní kùtùkùtù òwúrọ̀. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, ó yá dìde gbọ́ ohùn mi. Olúwa gbọ́ àdúrà mi. Bàbá mi, má jẹ́ kí n pè ọ́ lásán. Bí mo ti ṣe jí lówùúrọ̀ yìí tí mo ké pè ọ́, Ọlọ́run jọ̀wọ́ nínú àánú rẹ, ó yá gbọ́ ohùn mi. Olúwa dá mi lóhùn. Ohun gbogbo tí mò ń retí lọ́wọ́ rẹ, Ọlọ́run aláàánú o, ó yá fi àánú rẹ ṣe fún mi. Olúwa gbọ́ igbe mi, Olúwa gbọ́ ohùn mi. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa, àmín. Àwọn ọmọ Ọlọ́run gbogbo tá a bá wà, jẹ́ ká máa ṣàmín orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run tó ní gbogbo agbára láyé àti lọ́run. Àwa jí ní kùtùkùtù òwúrọ̀ yìí, a kígbe sí orúkọ rẹ, a pè ọ́ wípé kí o dìde nínú àánú rẹ, kí o gbọ́ ohùn wa. Olúwa dìde lówùrọ̀, Olúwa gbọ́ ohùn wa lórúkọ Jésù. Gbogbo àdúrà tá a gbà lówùrọ̀, Olúwa má dà sí wa láyà. Ọ̀rọ̀ rẹ tá a ti gbọ́, Olúwa jọ̀ọ́ jẹ́ kó ṣiṣẹ́ agbára nínú ayé wa. Àwa gbàdúrà lówùrọ̀ yìí, Ọlọ́run mi, Olúwa dìde gbà wá. Gbogbo àwọn tó ní wa lára, Olúwa lù wọ́n ní egungun ẹ̀rẹ̀kẹ́. Gbogbo àwọn tó ń yọ ayé wọn lẹ́nu, Olúwa ká eyín wọn. Àwọn aninilára nínú ayé mi àti àwọn ènìyàn, Olúwa dìde, ó yá gbèjà wa. Mo wá gbàdúrà gbogbo ẹ̀yin tá a jùmọ̀ ṣe àdúrà yìí ní òwúrọ̀ yìí lórúkọ Jésù, ẹ ò mà ní lójú ẹkún, mo lẹ́ ò ní lẹ́rẹ̀kẹ́ òṣè, ibi ò ní wọnú ilé yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ayé yín yóò máa fọhùn, odò ọ̀rọ̀ Ọlọ́run ò ní gbẹ nínú yín, àṣẹ ọ̀rọ̀ rẹ̀ yóò máa tẹnu yín jáde. Mo wí ní orúkọ Olúwa wípé nínú àdúrà tá a gbà lówùrọ̀ yìí, a máa rí ọwọ́ Ọlọ́run. Ọlọ́run yóò dìde nínú àánú rẹ̀, Olúwa yóò ṣàánú fún èmi àti yín. Ìrànlọ́wọ́ Olódùmarè yóò wá wa rí, ẹ̀mí mímọ́ yóò gbọ́ ohùn wa. Ohun gbogbo tí a bá Ọlọ́run sọ lọ́lọ́run yóò gbọ́. Olúwa yóò gbọ́ ìgbé wa, Olúwa yóò dìde, Olúwa yóò ràn wá lọ́wọ́, ẹ̀mí mímọ́ yóò dìde, yóò bá gbani lára ayé mi àti ẹ̀yin wí. Olúwa yóò dìde, yóò fi àánú rẹ̀ gbé wa ró. Bàbá mi yóò dìde, yóò ṣàánú fún èmi àti ẹ̀yin tí a jíjọ gbàdúrà yìí ní kùtù òwúrọ̀ bí a ti ṣe jọ ké pe orúkọ Olúwa lórúkọ Jésù nínú ìpàdé Let Us Pray yìí, a ò ní wá Olúwa lásán. Ẹ̀yin ènìyàn Ọlọ́run tá a jọ gbàdúrà yìí, ojú rere àti àánú rẹ̀ yóò mọ́lẹ̀ sí wa lára níbi gbogbo tá a bá gbé dé ní ìjáde lọ wa lónìí. A ó rí àánú gbà, a ò ní ràrìn fẹsẹ̀ sí.
Sí o, a ò ní fara pa nínú ìrìn àjò àti ìjáde wa lónìí. Lórúkọ Jésù, ogun ò ní borí wa bá a ti ń jáde lọ lówùúrọ̀ yìí. Gbogbo ẹ̀yin ènìyàn tá a jọ gbàdúrà yìí, ojú rere rẹ̀ kó tàn mọ́lẹ̀ sí wa bá a ti ń lọ lówùúrọ̀. Olúwa kó pa wá mọ́, Ọlọ́run kó ṣíjìbò wá, Olúwa kó dáàbò bò wá, kó fi àánú rẹ̀ gbé wa ró. Ojú rere àti àánú Ọlọ́run Olódùmarè kó mọ́lẹ̀ sí wa lára. Gbọ́, ẹ̀yin tá a jọ gbàdúrà yìí lówùúrọ̀ yìí, ìjì ò ní jà yín o, ìnira ò ní tọ́ sí yín, ẹ ò ní rí ogun o, ogun ò sì ní wọnú ayé yín. Gbogbo ohun tó ń dùn yín nínú ayé ò ní fi pa yín lẹ́kún o. Àrídìínú èmi àti yín kò ní dàrí kò ṣe. Ààbò Ọlọ́run kó dájú, àánú rẹ̀ kó gbé wa ró. Gbogbo àwọn ọmọ tó tara wa jáde, kí wọ́n lu àlùyọ, káwọn ọmọ wa ó ṣe rere, káwa gan kárí àánú gbà. Bẹ́ẹ̀ lórí o, kò yí padà. Àṣẹ ìpégun Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo wá gbàdúrà àwọn ọmọ Ọlọ́run tá a jọ gbàdúrà lówùrọ̀, omi ara rẹ ò ní gbẹ, ẹ̀jẹ̀ ara rẹ ò ní gbẹ, egungun rẹ ò ní rún, ibi ò ní tọ́ sí ọ, network ayé rẹ kò ní fail, ò ní mọ ìnira o. Ogun tí wàá ṣẹlẹ̀ tán ní kéèyàn tó lè mí, ó gbọ́dọ̀ máa gba oxygen. Mo gbàdúrà, kò ní ṣẹlẹ̀ sí ọ. Ààbò Ọlọ́run kó dájú lórí rẹ, àánú Ọlọ́run kó dì ọ́ mú, àlàáfíà kó pé kó jẹ́ tiwa láti sìn lọ àti títí láéláé. Àmín, àmín. Gbogbo ènìyàn ni ẹ jẹ́ á pàdé níbẹ̀ ní aago 9 sí aago 10 lówùúrọ̀ yìí. Ìjọ just one hour with God ní ìpàdé Ṣílò. Ẹ jẹ́ ká pàdé níbẹ̀. Olúwa yóò gbọ́ àdúrà wa. Àjùmọ̀ṣe oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tí àwọn ènìyàn mímọ́, kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. It is well with you in Jesus' name. Amen.